Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming to this. I really appreciate you guys. Don't forget to patronize your baby girl. I have beautiful blend wigs and I deliver worldwide with beautiful luxury wool material, Swiss lace, dry lace, polished lace for men. Honestly speaking, I have beautiful, beautiful new arrivals. Ẹ wá patronize mi o, nǹkan tí mò ń ta, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kébi pa mí o, ẹ jọ̀ọ́ o. Let's get into today's gbéborùn. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product o, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá, wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni kò sẹ́ni tó máa mọ̀ o.
Ẹni tẹ́ bá gbogbo ojúmọ́ kọ́ lè máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Quickly, I'm not going to waste too much of your time for this podcast. But wait, guys, this is getting ridiculous. Or let me say, this is very ridiculous. Not that it is even getting ridiculous. This is highly ridiculous that this girl or this lady, Iyabo Ojo's daughter, ìyẹn Priscilla, the final wedding that took place in her husband's in Tanzania. A dẹ̀ wá rí àwọn kan, I think she's pregnant now. Congratulations once again, Priscilla àti Queen Mother, Queen Mother yálàyà wọn. Ò ní sunkún lórí ẹ o. Congratulations to Iyabo Ojo once again. Torí pé kò easy, kò easy. A wá rí àwọn kan, it is honestly, it is very disgusting, and this is not funny. For the fact that it is even coming from àwa tá a jẹ́ kóòtù, àwa tá a jẹ́ ọmọ Yorùbá. We are now the one that is coming for Iyabo Ojo or coming for Priscilla directly. What is it about this young girl's wedding that is giving some people headache? Like, kò yé mi. Kí ni kí ló tí wedding ọmọ yìí ṣe ń fún àwọn ènìyàn kan ní headache? Tó jẹ́ pé àwọn kan wọ́n tẹ̀lé hide bitterness wọn mọ́. If you want to come for her mother, come for Iyabo Ojo. Èwo ni ti Priscilla wishing her bad? Àbà ṣe bẹ́ẹ̀ náà wà nílé ọkọ àbí àwọn ọmọ tiyín, ṣé ẹ̀yin náà gbàdúrà káwọn ọmọ tiyín náà kán kẹ́yìn gan gbọ́mọ lọ ilé ọkọ ni, kẹ́ ẹ̀ sin ọmọ lọ ilé ọkọ ni, kẹ́ ẹ gbọ́mọ níyàwó lọ ilé ọkọ ni? Wishing this girl bad, saying nonsense things about her husband and where he's from. A máa pariwo racist, àwa la tún wà racist báyìí o. Nǹkan tó wá jẹ́ kí tó yẹ kó tẹ̀ tí wá dùn mí di wípé ó wá ń wá látàdà àwọn ọmọ kóòtù, àwọn ọmọ Yorùbá. Gbogbo comments, gbogbo àwọn bloggers tó ti gbé, ó wá jẹ́ àwọn ọmọ Yorùbá. Ẹ lọ wo comment níbẹ̀. Kí ló dé? Ábà, kí ló dé? Èé, tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ wá ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ fèsì ẹ̀, èwo ni tọmọ ẹ̀? Ṣé Ìyábọ̀ Òjó ṣó gbọmọ lọ́wọ́ yín ni? Ṣé Ìyábọ̀ Òjó gbọmọ pa lọ́wọ́ yín ni? Tẹ́ bá máa bá, if you want to fight Ìyábọ̀ Òjó, fight Ìyábọ̀ Òjó. If you want to fight her mother, fight her mother. If Priscilla said she was that her husband met her a virgin, she said it with her full chest. If she said her husband met her a virgin, èmi mo gbàgbọ́. Ah, ṣé mi náà, àwọn àbúrò tèmi náà méjèèjì, virgin ni wọ́n wà tí wọ́n fi ṣègbéyàwó. Ah ah. Tí Priscilla bá ní pọ́kọ òun, ọkọ ẹ̀rẹ̀kẹ̀rẹ̀ is a musician, very popular where he's from. Tó bá jẹ́ pé bóyá ó parọ́ ni, ṣèbí ọkọ máa sọ pé irọ́ ló pa. She said it with her full chest. And then Ẹni tẹ́ ẹ dárúkọ pé àṣebí she dated this person, ṣebí she dated, go and look at the music videos or even movies that she has featured in. Kò kí ń ṣe àwọn intimate scene yẹn. Ẹ lọ wò ó, ẹ padà sí kẹ lọ wò ó. Àní Ọlọ́run fún Ìyábọ̀ Òjó láwọn ọmọ yìí tọ́ ẹ gòṣì lọ jàre. Ẹ bó ní reyọ̀ náà. Kí ló ṣàwa Yorùbá báyìí? Ṣó wáyé yẹ kó jẹ́ pé àwa náà làwọn bẹ̀rẹ̀ sí ọmọ inú yín, ọmọ tẹ́ ẹ lè bí? Ìgbà tí máa click àwọn profile àwọn tó ń sọ̀rọ̀ burúkú yìí, mo rí wípé gbogbo wọn àgbàlagbà ní gbogbo wọn, àwọn àgbà àyà, àwọn àgbà òfò, àwọn àgbà bí npabẹ́ tó jẹ́ pé ẹ lè bí ọmọ yìí ní ọmọ. Kódà àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè bí Ìyábọ̀ Òjó gan lọ́mọ, tó jẹ́ pé ọmọ tí wọ́n gan ó ju Ìyábọ̀ Òjó lọ, ká má sọ pé Priscilla. This is very, in fact, ẹ kàn ń yẹ̀ ìyá ara yín ni. No, no, no. Tó bá jẹ́ wípé àwọn ẹ̀yà ẹ̀mí, mo mọ̀ọ́mọ̀ sọ Yorùbá ni o, tó bá jẹ́ pé àwọn ẹ̀yà ẹ̀mí ni wọ́n ń ṣe léyìí ni wọ́n ń come fún Priscilla àbí Ìyábọ̀ Òjó ni lórí wedding ọmọ ẹ̀, a máa ní òkè, a máa mọ bí a ṣe fẹ́ jàjà yẹn. Ó wá ń come from àwa tá a jẹ́ ọmọ Yorùbá gangan fúnra wa. Abba, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ sí yín níwọ̀n. Abba, ṣó ń dùn yín ni? Ṣó ń ka yín lára ni? Ṣó ń ta yín ni? Ipe pẹ̀lú bí Ìyábọ̀ Òjó bá a ṣe mọ̀, Ìyábọ̀ Òjó ní reputation tí a mọ̀, a mọ̀, ṣùgbọ́n Ọlọ́run fún láwọn ọmọ yìí tọ́. Àná Ọlọ́run fún lọ́mọ tọ́. Ẹ bó ní reyọ̀ for once now. Tẹ bá tiẹ̀ máa padà láti máa ṣe kí ni pé ẹ fẹ́ normal normal pẹ̀lú Ìyábọ̀ Òjó, á padà. Àní ọmọ ẹ̀ Priscilla ò ṣẹ̀yìn náà. Mi ò dẹ̀ ríbi kankan tí Ìyábọ̀ Òjó ti ń come fún ọmọ anybody. Tó bá kúkú come fún ọmọ anybody, ìdí náà là á fi jókòó, tá a fi sọ, tá a fi dá lóhùn. Báwo lọmọ ẹ ṣe wá ń ṣègbéyàwó, tẹ wá ń jáde, tẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú, tẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ òdì sáwọn ọmọ tẹ bí létí òǹṣorí ọmọ ọlọ́mọ, tẹ bẹ̀rẹ̀ sí ní wí iṣẹ́ bad ọmọ èèyàn ń gbé èèyàn lọ lé ọkọ, ẹ ti bẹ̀rẹ̀ sí ní sorí burúkú? Ah, kò ní last bẹ́ẹ̀ ni yẹn. Mo fún ní 2 years, ìkan ní mo fún ní 5 years, ìkan ní oyún egbére wo ló ní, ìkan ní kìnìkan kìnìkan ní kíni. Àbá, kí ló dé tẹ́ ẹ bímọ ti yín? Ẹ bímọ ti yín náà. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé náà? Kí ló táwa Yorùbá ṣe ń ṣe báyìí náà? Kí ló táwa Yorùbá ṣe ń ṣe báyìí náà? Tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ ṣẹ̀ wá, tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ ní scandal, ìyẹn ò ń ṣe tuntun náà. Ó gbọ́mọ níyàwó, ẹ tẹ̀ bá a yọ̀, ẹ tẹ̀ ṣàdúrà fọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ṣàkọ́ ló ṣẹ̀yìn, ọmọ ẹ̀ kan ló ṣẹ̀yìn náà. Ṣé Ìyábọ̀ Òjó náà lè wá hate to that extent ni tẹ wá fi ń wish ọmọ ẹ̀ bad? Àbí ṣé jealousy la máa pe léyìí? Nítorí kò tiẹ̀ yé mi. Ṣé jealousy ni ipe ó rọ́kọ gidi ni tó ná àdúrà owó yẹn láti fi ṣe ẹ mọye party tí wọ́n ṣe ni? Ṣé jealousy ni àbí kò yé mi ń bẹ̀? Láì ṣe pọ́kọ yáwó lọ́wọ́ yín. Publicity o, kò ṣe publicity o, paparazzi o, kò paparazzi o, ó ṣègbéyàwó, ṣàdúrà fún kẹ́ mójú yín kúrò. Ọmọ kékeré lọmọ yìí, ọmọ tẹ́ ẹ lè bínú yín ni. In fact, many of you, àkọ́bí yín gan ju ọmọ yìí lọ. Many of you, àkọ́bí yín ó ju ọmọ yìí lọ. Ọmọ tẹ́ ẹ lè bínú ni. Tẹ́ ẹ bá dẹ̀ wà fortunate enough láti ṣègbéyàwó fọ́mọ tiyín, ẹ rán ìyẹn. Ẹ má, don't take out your frustration on Priscilla and her home. Don't take your frustration out on her. Tẹ́yìn ò bá rí ìgbéyàwó ṣe fọ́mọ tiyín, tọ́lọ́hun ò bá fún yín ní titi yín tọ́, don't take your frustration out on this innocent girl. Abba, in fact, ó ń dùn mí, ó ń ká mi lára pé kí ló ó wá jẹ́ pé àwa Yorùbá ara wa. Ẹ lọ wo àwọn comment yẹn náà, ẹ lọ wo gbogbo ibi tí wọ́n ti ń gbé náà. Àwa Yorùbá ara wa ni náà, àwa tá jẹ́ Yorùbá ara wa ni náà. Ọmọ kékeré lọ sílé ọkọ, ẹ ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ́ àsọsílẹ̀ burúkú sẹ́lẹ̀dá àwọn ọmọ yín tó ń ṣẹlẹ́dàá ọmọ ọlọ́mọ. Ẹ ti ní máa fẹnu ẹnu òṣì yín máa sọ̀sọ́ sílẹ̀ burúkú sí ẹlẹ́dàá ọmọ yín lé, sí future ọmọ yín tí ò ń ṣe Priscilla. Kí ló dé?
She's a young girl. Ṣé jealousy náà ní? Tẹ́ bá tiẹ̀ ń jealous, ẹ̀ dẹ̀ pa mọ́ra, ẹ̀ dẹ̀ pa jealousy, ẹ̀ dẹ̀ pa mọ́ra. Òun kọ́ ló kó bá yín náà, òun kọ́ ló kó bá yín o. Òun Ìyábọ̀ Òjó kọ́ ló ní kẹ́ má rọ ọmọ tí yín tọ́ o. Aṣẹ́wó ọlọ́mọ ní Ìyábọ̀ Òjó tí ò jẹ́ tuntun. Tọ́lọ́n bá lè fún kí Ọlọ́run fún single mother rí ọmọ tọ́ bí ti Ìyábọ̀ Òjó yẹn, ah ah, let's give her kudos now, let's give her kudos now. Abba, ṣó wá easy ni? Ṣó easy ni? Gbogbo scandal, gbogbo aṣẹ́wó, gbogbo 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 tí Ìyábọ̀ Òjó ṣe, arérè lórí àwọn ọmọ ẹ̀ náà, arérè lórí àwọn ọmọ. Ọlọ́run fún láwọn ọmọ yẹn tọ́, Ọlọ́run fún láwọn ọmọ yẹn tán. Ó jìyà lórí ọmọ náà, ó jìyà lórí ọmọ. Ó kò wọ ní Ìyábọ̀ Òjó òdò tán. Ó jìyà lórí ọmọ, ó náwó lórí àwọn ọmọ ẹ̀, kò fa àwọn ọmọ ẹ̀ ṣeré, kò fa àwọn ọmọ ẹ̀ ṣeré. Ọlọ́run dẹ̀ fún láwọn ọmọ yẹn tọ́. Tó bá ń ka yín lára, tó bá ń dùn yín, tó bá ń kan yín níṣan ara, ẹ lọ sunkún sínú ilé yín náà. Ẹ sunkún sọ́lọ́run lọ́rùn náà. Tẹ́ bá ní problem, ẹ sunkún sọ́lọ́run lọ́rùn, kẹ́ lọ sunkún problem yín fọlọ́run náà. Priscilla kọ́ ló kó bá yín náà. Abba, Priscilla kọ́ ló kó bá yín. Tẹ́ bá máa drag ìyá ẹ, drag ìyá ẹ, ẹ drag ìyá ẹ pẹ̀lú nǹkan ẹ̀mí, kì í ṣe pẹ̀lú ìgbéyàwó ọmọ ẹ̀. If you want to drag Ìyábọ̀ Òjó, drag Ìyábọ̀ Òjó, but not with the wedding, not with the wedding of her daughter. Drag her for something else, not with the wedding of her daughter. It does not speak well. Kò speak well. Ipa wa Yorùbá ara wa, àwa làwa ń ṣe. Tẹ́fẹ́ máa bú Ìyábọ̀ Òjó, ẹ bú u. Tẹ́fẹ́ máa ṣépè fún, ẹ ṣépè fún. Tẹ́fẹ́ máa drag ẹ, drag ẹ, ṣùgbọ́n kò ń ṣe pẹ̀lú ìgbéyàwó ọmọ ẹ̀ náà. Kí ló dé? Ojú dẹ̀ gbà mí tì fún yín, ẹ̀yin Yorùbá. Ojú gbà mí tì fún yín. Ẹ lójú tì ní, ẹ mójú ẹ mọ́ra, ẹ lójú tì, ẹ lójú tì ní. Ó ti dọmọ celebrity mélòó? This is even a good thing. This has gone down in history fún ìran wa, fún ìran àwọn ọmọlúwàbí. It has gone down in history fún ìran àwọn ọmọlúwàbí. Kò dẹ̀ tún sí ìgbéyàwó kan tó fẹ́ ṣe nínú ọdún yìí tó tún fẹ́ lárinrin tó yẹn. Ah, this one, it added a very good mark sí ìran àwọn ọmọ Yorùbá. Nǹkan rẹ ni now, kì í ṣe nǹkan burúkú now. Nǹkan rẹ ni, ìtàn rẹ ni now, ìpìlẹ̀ eré leléyìí now, ìpìlẹ̀ eré ni. Kì í ṣe ọkọ lásán, kì í ṣe ọkọ lásán ló fẹ́, kì í ṣe lásán ni wọ́n gbé lọ ilé ọkọ. Àfẹni tí ò bá rí owó rí, àfẹni tí ò bá rí ọlá rí ló máa ní pé wọn ò ná owó pọ́nmọ́ ọkọ ẹ̀ ò ná owó sígbéyàwó yẹn. Bọ̀bọ́ yẹn try, bọ̀bọ́ yẹn ó try, ó fara ṣe, ó fara, ó fojú ṣó, fi gbogbo ẹ̀ ṣe. Bọ̀bọ́ yẹn try. Tẹ̀gàn ní ká mú kúrò ńbẹ̀, tẹ̀gàn ni, torí òun náà lẹ́lẹ́dàá tiẹ̀. Òbí kan bẹ́ẹ̀ ṣe bí tiyín náà ni òbí tiẹ̀ náà ṣe bí yẹn náà. Ó try, ó ná owó, ó fi ó ṣòpó òun nífẹ̀ẹ́ ọmọ yìí ní tòótọ́. Mélòó nù yín ni wọ́n ṣe wedding fún ní ìjọ wedding tó ń ṣe yìí? Ṣé kò ń ṣe the seventh party lélẹ́yìí ni àṣekẹ́yìn? Kí ló dé? This is a very good mark sí ìtàn àwa ọmọ káàárọ̀ oòjíire. Is a good thing. Nǹkan tó máa fi máa tó máa sọ in the next 50, 100 years, orúkọ Yorùbá máa wà ní ọ̀rọ̀ yìí náà. Orúkọ Yorùbá máa wà nínú ọ̀rọ̀ yìí. Kẹ́ kó sì yín lọ. Ọmọ ń ṣègbéyàwó, ọmọ inú yín, ọmọ tẹ́ ẹ lè bí. Èmi inú yín, àkọ́bí yín ò jù lọ. In fact, èmi inú yín, àbí gbẹ̀yìn yín, kò ń ṣe ẹgbẹ́ Priscilla, kì í ṣe ẹgbẹ́ Priscilla. Kẹ wá máa fẹnu burúkú máa sọ nǹkan burúkú sí ìgbéyàwó ọmọ inú yín, kẹ máa sàsọsílẹ̀ burúkú sí ìgbéyàwó ẹ̀. Ṣé yẹn dáa? Ṣé yẹn bójú mu? Kí ló dé? Kí ló ṣe fún yín? Tí ìyá ẹ̀ bá ṣe yẹ, ẹ sọ ìyá ẹ̀ mú náà, ẹ dìyá ẹ̀ mú. Èwo ni tọmọ? Òun kọ́ ló kó bá yín kẹ́ má rọ ọmọ tí yín tọ́ o. Òun kọ́ ló ní káwọn ọmọ tí yín kó má gbọ́ràn. Òun kọ́ ló ní kẹ́ má náwó lórí ọmọ. Ìyábọ̀ náwó lórí ọmọ.
Tìwé ni ti gbogbo ẹ̀. Ó kàwé, ó gboyè, kì í dẹ̀ ń ṣe ìyàwó alábọ̀dó, kì í ṣe ìyàwó alábọ̀dó. Ah ah. Nǹkan re leléyìí o, nǹkan re ni. Ẹ bó ní reyọ̀ for once, ẹ bó ní reyọ̀ for once, kẹ́ ẹ lè rí tí yín ṣe kọ́nà lè láfẹ́yìn náà. Kò lè yọrùn kan lára yín náà. Ọmọ kékeré lọmọ yìí náà, torí Ọlọ́run, ọmọ kékeré. Ìgbéyàwó tó yẹ kẹ́ máa rí in fact, àfẹni tó bá yẹ pé nǹkan ẹ̀mí ló wà nínú ẹ ló máa rí gbogbo ìgbéyàwó tọmọ yìí ṣe tí inú ò ní máa dùn fún. Bó bá ṣe ń wo báyìí, ó máa yọnu ni pé rárá o, nǹkan rere. Orí ẹ̀ máa wú, orí ẹ̀ máa, kò sẹ́ni tó máa wo wedding ọmọ ẹ̀ tí orí ẹ̀ ò ní wú, àfẹni tó bá ní ìlara lára, àfi ẹni tí kò bá nínú ire ló dẹ̀ tún kù ló máa wo ìgbéyàwó tọmọ yìí ṣe tí inú ò ní dùn, tí kò ní yọnu. Ó mọ̀ ọ́ rí o, kò mọ̀ ọ́ rí o, tí ò ní yọnu, kó fọkàn ṣàdúrà fún, torí nǹkan rere leléyìí. Kẹ́kọ̀ọ́ sì lọ jàre.